Mo fẹ́ kí wa káàbọ̀ sí orí ètò wa, Oore Ọ̀fẹ́ fún Ìyípadà. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún tí ó ń bọ̀ ní iwájú wa yìí. Mo gbàdúrà pé ọdún ayọ̀ òun ni ọdún náà yóò jẹ́ fún wa. Àjọ̀dún Kérésì ti dé tán. Mo sì fẹ́ kí a wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ẹnìkan tó so mọ́ Kérésì púpọ̀. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, níjọ́ mẹ́jọ màá máa bá wa sọ̀rọ̀ nípa àwọn ìyanu Kérésì. Ṣùgbọ́n mo fẹ́ ká wo ẹnìkan tí ó súnmọ́ Kérésì púpọ̀ ní òwúrọ̀ yìí. Ẹni náà sì ni Jósẹ́fù. Ìwé Mátíù orí 1. Ìwé Mátíù orí 1, màá kà láti ẹsẹ̀ 18, màá kọ́kọ́ dánu dúró ní ẹsẹ̀ 20, màá tún wá tẹ̀síwájú díẹ̀. Bíbélì wí fún wa ní ìwé Mátíù orí 1 pé bí ìbí Jésù Kristi ti rí nìyí, ní àkókò tí a fẹ́ Màríà ìyá rẹ̀ fún Jósẹ́fù, kí wọ́n tó pàdé, a rí i ó lóyún láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. Jósẹ́fù ọkọ rẹ̀ tí í ṣe olóòótọ́ ènìyàn kò sì fẹ́ dójútì ní gbangba. Ó fẹ́ ikọ̀ ọ́ sílẹ̀ ní ìkọ̀kọ̀. Ṣùgbọ́n nígbà tí ó ń ro nǹkan wọ̀nyí, wò ó, áńgẹ́lì Olúwa yọ sí i ní ojú àlá. Ó wí pé, Jósẹ́fù, ìwọ ọmọ Dáfídì, má fòyà láti mú Màríà aya rẹ sí ọ̀dọ̀, nítorí èyí tí ó yún nínú rẹ̀ láti ọwọ́ Ẹ̀mí ni. Yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ó pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Olúwa, fi ọlá, ògo àti ìyìn fún orúkọ mímọ́ yín nítorí àkókò yìí. Ẹ ṣé torí pé ẹ máa ń gbọ́ tiwa. A sì tún gbàgbọ́ pé ẹ ó tún gbọ́ tiwa ní àkókò yìí. Mo gbàdúrà pé kí agbára tó wà nínú ọ̀rọ̀ yín kí ó lè ràn wá lọ́wọ́. Olúwa, pé kí a lè kọ́ ẹ̀kọ́ tó ṣe pàtàkì nípa arákùnrin yìí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ kí a ṣe àkíyèsí àwọn nǹkan kéékèèké kan kí n tó bẹ̀rẹ̀ sí kọ́ni nípa Jósẹ́fù olóòótọ́ ènìyàn. Jósẹ́fù olóòótọ́ ọkùnrin. Mo fẹ́ ká kọ́kọ́ mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ gbà tí wọ́n bá ń sọ ìtàn ìbí Kristi àti àwọn ènìyàn tá a máa pọ́n lé gidigidi gan, a kì í sábà pọ́n Jósẹ́fù lé. Ìdí tó sì fi rí bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gbà ni pé àwọn ènìyàn mọ̀ láti inú ọ̀rọ̀ Ọlọ́run pé Jósẹ́fù kọ́ ni bàbá rẹ̀, wípé òun kọ́ ló fún ìyá rẹ̀ lóyún. Nítorí náà a kì í sábà sọ̀rọ̀ nípa rẹ̀. Wọ́n á máa sọ̀rọ̀ nípa Màríà ìyá Jésù. Wọ́n á máa sọ̀rọ̀ nípa àwọn amòye tí wọ́n mú ẹ̀bùn wá. Wọ́n á máa sọ̀rọ̀ nípa àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n wá pẹ̀lú láti wá foríbalẹ̀ fún. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ gbà a kì í sọ̀rọ̀ nípa Jósẹ́fù. Mo wá fẹ́ ká sọ̀rọ̀ nípa Jósẹ́fù olóòótọ́ ọkùnrin, tàbí ká pè ní Jósẹ́fù olóòótọ́ ènìyàn. Ṣẹ̀rí ní inú ìtàn yìí, mo fẹ́ ká kọ́ àwọn ẹ̀kọ́ ńlá láti inú ọ̀rọ̀ Ọlọ́run nípa ayé ẹni tí a lè pè ní bàbá. Òun kọ́ ni bàbá, ṣùgbọ́n a lè pè ní bàbá fún Jésù Olùgbàlà nígbà tí Jésù wá sáyé. Ṣé mọ̀ pé ìtàn yẹn ó ti hàn sí wa pé wọ́n ti fẹ́ ẹ fún un. Tí wọ́n bá sì ti fẹ́ ẹ fún yàn, ó ti túmọ̀ sí pé ìdílé méjèèjì ti gbà láti fẹ́ àwọn ọmọ méjèèjì fúnra wọn. Òun ni ó fi jẹ́ pé mo máa ń sọ fáwọn ènìyàn pé ìgbéyàwó aláṣọ funfun tí a máa ń ṣe nínú ilé ìsìn kì í ṣe dandan, kò sí nínú Bíbélì. Ṣẹ̀rẹ́ ìta máa ń pè ní engagement, ìgbéyàwó ìdáná tí wọ́n fi ń sanwó orí, tí wọ́n fi ń kó iṣu lọ, òun gan ní ìgbéyàwó èyí tó ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Torí pé eléyìí gangan òun ní ìlànà tí ọ̀rọ̀ Ọlọ́run gbé kalẹ̀ wípé kí wọ́n pè ìyàwó. Eléyìí gan ni pé arákùnrin yìí ó yọjú sílé, kìí kàn ṣe pé Oríṣiríṣi ìgbéyàwó ni àwọn mìíràn wà tí wọ́n máa ń pè ní ìyáàfin kinní kan tó jẹ́ pé sísì kò san lórí rẹ̀, nǹkan ẹyọ kan báyìí kò mú lọ. Àwọn bàbá gan ò mọ̀, ìyá gan ò mọ̀, ò mọ̀lé bàbá rẹ̀, ò mọ̀lé ìyá rẹ̀, òun náà mọ̀lé bàbá rẹ̀, òun náà mọ̀lé ìyá rẹ̀. Ẹ sì pera yín lọ́kọ àti ìyàwó, ẹ àti dàgbà tó. Ìlànà tẹ́ ń tẹ̀lé kò bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Oríṣiríṣi láàrin àwọn ọ̀dọ́ wa ní ayé òde òní. Ìdí nìyí tí mo fẹ́ ká wo Jósẹ́fù olóòótọ́ ènìyàn yìí, wípé ní ìgbà tí kérésì ń bọ̀ láti bímọ ọmọ ìyanu ní tá à ń pè ní Jésù Kristi, kí ni àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ níbẹ̀? Ìgbà kan tí mo fẹ́ sọ fún wa ni pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin òun ni Bíbélì pè ní olóòótọ́. Jòhánù onítẹ̀bọmi, Bíbélì pè ní olóòótọ́ nínú ìwé Máàkù orí 6 ẹsẹ̀ 20. Kọ̀nílíù nínú ìwé Iṣẹ́ Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 22, Bíbélì pè òun náà ní olóòótọ́. Símónì wòlíì nì tí ó ń dúró de ìbí Jésù nínú ìwé Lúùkù orí 2 ẹsẹ̀ 25, Bíbélì pè ní olóòótọ́. Lọ́ọ̀tù tí ó jẹ́ ìkan nínú ìran Ábúráhámù, ọmọ a lè pè ní ọmọ ẹ̀gbọ́n Ábúráhámù, Bíbélì pè òun náà ní olótìtọ́. Ṣe rí àwọn ọkùnrin wọ̀nyí, ó ní àwọn àmúyẹ tí wọ́n ní láyé wọn. Nínú àwọn tí Bíbélì wá pè ní olótìtọ́ yìí làwa rí Jósẹ́fù. Kí ni àwọn n tó dára tí Jósẹ́fù fi jẹ́ olótìtọ́? Bíbélì sọ pé nígbà tí a ti fẹ́ fún, ẹ wo ẹsẹ̀ 19 yẹn, Jósẹ́fù ọkọ rẹ̀ tí í ṣe olóòótọ́ ènìyàn kò sì fẹ́ dójútì ní gbangba. Ẹ padà sí ẹsẹ̀ 18. Bí ibi Jésù Kristi ti rí nìyí, ní àkókò tí a fẹ́ Màríà ìyá rẹ̀ fún Jósẹ́fù ní kí wọ́n tó pàdé. Ó túmọ̀ sí pé kí wọ́n tó wọlé tọ́ra wọn bí ọkọ táyà. Bíbélì sọ pé ó ní Màríà ti lóyún. Kò ṣeé ṣe kéèyàn fi ọmọbìnrin láì ṣe pé mọ̀ díẹ̀. Níwọ̀n bá ìgbà tó fi mọ̀ ọ́ ni kò ní ìbáṣepọ̀ ọkùnrin àtobìnrin ní ìdàpọ̀ panṣágà pẹ̀lú rẹ̀. À ń pariwo wúndíá kan lóyún, ó bímọ. Ìdí tí Joseph tí Màríà fi jẹ́ wúndíá ni pé Joseph jẹ́ wúndíá. Tí Joseph kò bá ṣe wúndíá, Màríà ò lè jẹ́ wúndíá. Ó túmọ̀ sí pé Joseph kì í ṣe alágbèrè. Oríṣiríṣi orúkọ là ń pè àgbèrè ní ìsìn. Tọmọbìnrin kan tó bá ti bẹ̀rẹ̀ sí jẹ́ pé ó ń fẹ́ ju ọmọkùnrin kan lọ, wọn là lágbèrè ni. Eléyìí kì í ṣàgbèrè. Eléyìí ó ti di ẹni tí a lè pè ní panṣágà tó ń sùn káàkiri. Ó máa ń yà mí lẹ́nu pé a máa ń pe àwọn ènìyàn ní alágbèrè nítorí pé ẹ mọ̀ pé ọ̀dọ́mọkùnrin tó ń fẹ́ tàbí ọ̀dọ́mọbìnrin tó ń fẹ́ wọ́n ju ẹyọ kan lọ. Tó bá ń fẹ́ ẹyọ kan tí kò tí ì sanwó orí rẹ̀, tí wọ́n sì jọ ń bára wọn lájọṣepọ̀, kí ni o? Alágbèrè. Ọlọ́run wo Jósẹ́fù, ọ̀rọ̀ Ọlọ́run pè ní olótìtọ́ ènìyàn nítorí pé Jósẹ́fù ó ní ipa nínú ìbáṣepọ̀ tó jẹ́ ìbáṣepọ̀ tó ní ìbẹ̀rù Ọlọ́run nínú. Àwọn èèyàn ní ayé jọ́hun bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn, wọ́n ìfọwọ́kọ obìnrin. Ìjọ wọn pé láyé jọ́hun ilé aṣẹ́wó náà ń bẹ nínú Bíbélì? Ìjọ wọn pé láyé jọ́hun nínú Bíbélì àwọn èèyàn máa lóyún fún bàbá ọkọ wọn? Támárì lóyún fún bàbá ọkọ rẹ̀. Rékábù ní ilé iṣẹ́ tó yẹ pé Bíbélì pè ní Rékábù panṣágà. Báṣẹ́bà ìyá Sólómọ́nì ó lóyún fún ọ̀gá ọkọ rẹ̀. Ẹ kì í sọ fún wa pé kò sóhun tuntun lábẹ́ ọ̀run. Ṣùgbọ́n ní àkókò ayé ìjọ́un náà la kà nínú Bíbélì wípé wúndíá kan wà. Ṣùgbọ́n wúndíá yìí kì í ṣe pé kò lẹ́ni tó ń fẹ́, ó lẹ́ni tó ń fẹ́, wọn ò ṣàgbèrè ni. Ìpèníjà náà ni pé ìwọ tó ò tí ì gbéyàwó, Kí ló dé tó ń ṣàgbèrè? Àwọn ọmọ yẹn, àwọn náà wọ́n ń súnmọ́ mi pọ̀. Ò wá lè sá. Ṣé Joseph ò sá? Ṣé ìyàwó ọ̀gá kò sọ fún Joseph pé wàá bá mi ṣàgbèrè? Ṣé Joseph ò sá? Joseph májẹ̀mú láéláé, ọmọ bàbá Jákọ́bù, ó ní mò ń sọ nílẹ̀ Íjíbítì. Ṣé Joseph májẹ̀mú tuntun, bàbá ẹni tí a pè ní bàbá Jésù, ṣé kò lọ́mọbìnrin tó ń fẹ́? Ǹjẹ́ rí kó bá ṣàgbèrè? Rárá. Nígbà tó ọmọbìnrin yẹn lóyún, òun gan wò pé kí a ló ṣẹlẹ̀. In tó dájú ni pé èmi kọ́ mo lóyún yìí, torí èmi ò mọ̀ rí, èmi ò tí ì pàdé rẹ̀ rí. Nǹkan kejì nípa ọkùnrin náà, kì í kà ṣe pé ẹni tó sá fún àgbèrè nìkan, ṣùgbọ́n ẹni tí ó sá fún ìṣubú ẹlòmíràn ni. Ẹ wo ẹsẹ̀ 19 yẹn. Bíbélì ní Jósẹ́fù ọkọ rẹ̀ tí í ṣe olóòótọ́ ènìyàn kò sì fẹ́ dójú tì ní gbangba. Ó máa ń yà mí lẹ́nu pé a máa ń yọ̀ sí ìṣubú ẹlòmíràn. Ní ayé òde òní, tẹ́nìkan bá ti ṣubú, a kì í wá bá ṣe gbé wọn dìde mọ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ làá mú pù, a bẹ̀rẹ̀ sí ya àwòrán lọ́tùn lósì. Ká tó wí ká tó fọ̀, ó ti gbé sí gbangba pé n tó ṣẹlẹ̀ rèé. Kí ló dé tá a máa ń yọ̀ sí ìṣubú ẹlòmíràn? Kí ló dé pé ayọ̀ wa ni pé kẹlòmíì ò ṣẹ̀sín? N tó fẹ́ kí wọ́n ṣe sí ọ, tí bá bí ṣe o fẹ́ ṣẹ̀sín, ó ní rárá, Ọlọ́run má jẹ́ n ṣẹ̀sín. Òun gbàdúrà rẹ̀, ojú mi má jẹ́ ó bàjẹ́, ojú má jẹ́ ó tì mí, má jẹ́ kí n dẹni ẹ̀sín, má jẹ́ rìn òwò ọjà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ lómi bá rìn òwò ọjà, ẹ̀yìn yà ń fọ́tò, ẹ̀sìn post ẹ̀. Ẹ mo ní status mi mo post ẹ̀ sí, ṣé o ti mọ̀ pé status saver wà láyé? A máa yọ̀ sí ìṣubú ọmọlàkejì. Joseph olóòtítọ́ ènìyàn, ó jẹ́ ẹni tí kò ṣàgbèrè nínú ìbáṣepọ̀ rẹ̀. Joseph olóòtítọ́ ènìyàn, ó jẹ́ ẹni tí kò yọ̀ sí ìṣubú ẹlòmíràn. Kò wá pé ara àwọn ọmọ tí wọ́n ń sọ rèé, oko ni wọ́n fi pa. Èmi tí ń rí dájú pé wọ́n fòkò parí ń lọ sọ lẹ́nu bodè ìlú pé Màríà ti lóyún o, èmi sì kọ́ mo fún lóyún, ẹ lọ bí bó ló ṣe jẹ́, ẹjẹ́ amú táfi búra wa, èmi kọ́. Kò ṣe bẹ́ẹ̀ rárá, torí pé kò wá ìṣubú ọmọlàkejì. Bẹ́ẹ̀ ni kò fẹ́ kí ojú kó ṣe kí ni o, kò fẹ́ dójú tì í. Ó wá wá ọgbọ́n láti rí i pé òun kàn ra yẹ̀ẹ́lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan ni. Nǹkan kẹta nípa Jósẹ́fù nìyí, mo fẹ́ ká wo ẹsẹ̀ yẹn, òun ni pé ó ní àròjinlẹ̀. Ẹ wo ẹsẹ̀ 20, Bíbélì ní ṣùgbọ́n nígbà tí ó ń ro nǹkan wọ̀nyí, Olúwa ṣe jẹ́, Màríà kì í ṣe oníkébékébé ọmọ, mi ò rí nídìí àṣìṣe rí, ìgbà àkọ́kọ́ náà rèé. Ó tiẹ̀ yẹ̀ wò, ìjà ní àgbéyẹ̀wò kankan bí jẹ́mi àti tiẹ̀ máa gbé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹ̀ wò, ìjà tiẹ̀ máa wò ó fín pé bó ló ṣe ṣẹlẹ̀. Joseph olótìtọ́ ọkùnrin, ara nǹkan tá a rí nípa ayé rẹ̀ ni pé ó ní àwòfín, ó wò ó, ó rò ó, kò sí gìràgìrà gbé ìgbésẹ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe tá a máa ń ṣe láyé torí àìfarabalẹ̀ ni. Èyí tó sì máa bàjẹ́ kì í sábà ṣe é kó. Ẹ kì í sọ fún wa pé a máa ń ṣàṣìṣe níbi ọ̀rọ̀ sísọ. Ọ̀rọ̀ wọn ò tí ì ṣàlàyé ọ̀rọ̀ fún wa tán, ó ti fèsì. Bíbélì ní yára láti gbọ́, lọ́ra láti ṣe kíni, láti fèsì, láti dáhùn. Ó nídìí tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀. Ẹnìkan tiẹ̀ sọ onímọ̀ ìjìnlẹ̀ kan ní ó nídìí tọ́lọ́run fi dá etí méjì àti ẹnu kan, pé kó o tó sọ̀rọ̀ ẹyọ kan, ó tiẹ̀ kọ́kọ́ gbọ́ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀.
Ṣùgbọ́n ìyàwó wa rojọ́ fún ọ, ó bí ọkọ pé kí ló ṣẹlẹ̀, ó ti sọ́ dìjà, ó ti bẹ̀rẹ̀ sí fọkọ ṣépè. Ọgbọ́n nǹkan tí Yorùbá sọ ni, agbẹ́jọ́ apá kan dá, àgbà òṣìkà ni. Joseph ń ro ọ̀rọ̀ náà nínú ọkàn rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe la máa ń ṣe, á ti bẹ́ síwájú ìjà. Ó mọ tó gbèjà ẹ àkọ́kọ́ lẹ́yìn jìnnà náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ọjà ló ti dá sí tó yẹ pé ìwọ ló padà pa lára. Àwọn ọmọ tìyá méjì ń jà, dípò kó wá bí àlàáfíà ó ṣe jọba, kó mọ gbàdúrà sí, ó wá dúró tì kan, ẹ wá jọ ń sọ̀rọ̀ àbúrò rẹ̀ lẹ́yìn. Nígbà wọn bá parí ìjà, ìwọ ni wọn ò fi orí rẹ̀ fọ́ nǹkan. Àgbàlagbà méjì ń jà, ó dúró sẹ́gbẹ̀ẹ́ kan ní ẹ, dádì, mo sọ fún yín pé wọn iṣẹ́ ọ̀rẹ́ yín dáadáa. Ó múra sí i. Níjọ́ táwọn méjèèjì bá parí ìjà, in tó sọ fún un yóò padà sọ o. Ìwọ náà wàá dọ̀tá ẹni tí kò yẹ kó o dì nítorí pé o ò rò dáadáa. Tọkọtìyàwó ń jà, ó wá sọ̀rọ̀ òdì sọ́kọ. Lórí burúkú ló fẹsẹ̀, mo sọ fẹ́ pé kó kókó lọ́dọ̀ rẹ̀. Níjọ́ wọn bá parí ìjà, ò ní sí ń bẹ̀. Yóò sì sọ fún un pé ó pè ọ́ lólórí burúkú, ẹni báyìí ló pè ọ́ lólórí burúkú, kò ní tánú ọkùnrin yẹn. Ìwọ àtẹ̀yàn jà níbi iṣẹ́, ò lọ sọ fún ìyàwó rẹ̀ lé. Níjọ́ tẹ́ ẹ bá parí rẹ̀, ṣó padà lọ sọ lé? A nílò ká máa ní àròjinlẹ̀ lórí àwọn nǹkan tá à ń ṣe. Mo ń sọ fún wa pé Joseph jẹ́ olótìtọ́ ènìyàn. Joseph ẹni tí a pè ní bàbá Jésù. A kà nínú ọ̀rọ̀ Ọlọ́run pé èyí ni pé ó jẹ́ ẹni tí kì í ṣàgbèrè. Èjì ni pé kò wá ẹ̀sìn ẹlòmíràn àbí ìṣubú ẹlòmíràn. Ìkẹta náà ni pé ó fi sùúrù ro ọ̀rọ̀ náà. Ṣẹ̀rí nígbà tá a bá lo àkókò láti ronú sí àwọn ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń rí ọ̀nà àbáyọ sí wọn. Torí pé àwọn ọ̀rọ̀ míì wọ́n lè yanjú láìpẹ́. Tó ti tó yóò wá hàn sí wa, tá a sì ní tí ìṣẹ̀ṣẹ̀ kankan gbé. A máa sọ pé, ah, Ọlọ́run ló yọ mí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìgbésẹ̀ tí mo gbére. Mo ṣe ń parí ìwàásù yìí. Kí ni nǹkan kẹrin nípa Jósẹ́fù tí mo fẹ́ ká mú sọ́kàn? Òun náà ni pé ohun tọ́lọ́run sọ, òun ló tẹ̀lé. Bíbélì sọ ní ẹsẹ̀ 20 yẹn pé ṣùgbọ́n nígbà tí ó ń ro nǹkan wọ̀nyí, wò, áńgẹ́lì Olúwa yọ sí i ní ojú àlá. Ó wí pé, Jósẹ́fù, ìwọ ọmọ Dáfídì, má fòyà láti mú Màríà aya rẹ sí ọ̀dọ̀, nítorí èyí tí ó ń yún nínú rẹ̀ láti ọwọ́ Ẹ̀mí mímọ́ ni. Yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni wọ́n pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Fẹ́ fi ọ̀rọ̀ kan yé wa nínú ìtàn yìí pé níwọ̀nba ìgbà tí Jósẹ́fù bá fa Màríà mọ́ra pẹ̀lú oyún inú ẹ̀, ó ti ní ẹ̀tọ́ sí i. Ẹ ṣàkíyèsí pé Bíbélì ti pè ní ìyàwó rẹ̀. Ó ti ní ẹ̀tọ́ sí i nítorí pé àwọn méjèèjì wọ́n ti fẹ́ wọn fúnra wọn. Mo fẹ́ ká ṣàkíyèsí pé nígbà tí ọ̀rọ̀ yìí jáde, ǹjẹ́ ọ̀rọ̀ yìí yé Jósẹ́fù bí? Mi ò rò bẹ́ẹ̀. Oyún tó wà nù rẹ̀, ẹ̀mí mọ́ ni. Ní tó ń wí yìí máa le. Èyí ò tún rò. Ẹ̀mí máa máa fún yàn lóyún bí. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń ṣiyèméjì pé ǹjẹ́ Jésù jẹ́ ọmọ Ọlọ́run bí? Mo máa ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ mi, ṣé wọ́n ló fún ìyá rẹ̀ lóyún? Ṣé Jósẹ́fù ló fún ìyá rẹ̀ lóyún? Rárá. Ṣé Èṣù ló fún ìyá rẹ̀ lóyún? Rárá. Bó ló ṣe ṣẹlẹ̀? Bíbélì ní agbára ọ̀gá ògo ló ṣíji bò ó. Oyún tó wà nù rẹ̀, oyún ta ni o? Ẹ̀mí mímọ́ ni. Ta ni ẹ̀mí mímọ́? Ọlọ́run.
Ǹjẹ́ ọ̀rọ̀ yìí yé Jósẹ́fù? Ǹjẹ́ ó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́? Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ ó di ìlànà tọ́lọ́run fún lórí ọ̀rọ̀ ọmọ náà mú? Bẹ́ẹ̀ ni. Lónìí a lè fún lóríyìn Jósẹ́fù olótìtọ́ ènìyàn, nítorí pé bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe ṣe. Ní àkókò kérésì yìí tí à ń yọ̀ yìí, tí à ń dúpẹ́ pààrọ̀ òpin ọdún yìí, tá a sì ń rántí ìbí olùgbàlà, àwọn èèyàn tó kópa nínú ìbí olùgbàlà, Jósẹ́fù wà lára wọn. Mo fẹ́ kí a rántí rẹ̀. Bíbélì pè ní olótìtọ́ ènìyàn. Olótìtọ́ ọkùnrin ni, kì í ṣe onípanṣágà, kì í ṣe ẹni tó wà ìṣubú ẹlòmíràn àbí ìdójútì ẹlòmíràn. Ó jẹ́ ẹni tí ó máa ń ronú jinlẹ̀ kó tó gbé ìgbésẹ̀. Ó sì jẹ́ ẹni tó yẹ pé bọ́rọ̀ Ọlọ́run ṣe sọ ló ṣe ṣe. Bíbélì sọ láti ẹsẹ̀ 23 pé kíyèsí, wúńdíá kan yóò ṣe kíni, yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, wọ́n máa pe orúkọ rẹ̀ ní Emmanuel, ìtumọ̀ èyí tí í ṣe Ọlọ́run wà pẹ̀lú wa. Nígbà tí Joseph dìde nínú oorun rẹ̀, ó ṣe bí áńgẹ́lì Olúwa ti wí fún un, ó sì mú aya rẹ̀ sọ́dọ̀. Bó ló ṣe ṣe báńgẹ́lì Olúwa ṣe wí, kì í ṣọ̀rọ̀ nǹkan mi, bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fi lélẹ̀ fún un bẹ́ẹ̀ ló ṣe ṣe. Ní àkókò yìí, ṣe bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ. Má ṣe bó ṣe rò, má hùwà bó ṣe dùn ọ́ sí, má hùwà bí nǹkan ṣe dùn ọ́, bó ṣe dùn mọ́ ọ sí. Hùwà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Má hùwà bó ṣe rò pé ebi n tó ṣiṣẹ́ fẹ́ lòmíì rèé. Rárá, kì í sọ̀rọ̀ n tó ṣiṣẹ́ fẹ́ lòmíràn. Ṣe bólúwa ṣe fún ọ láṣẹ. Ṣe ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Mo tún pè ọ́ níjà lẹ́ẹ̀kan sí i, ṣe ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ọmọdé, ṣe ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Àgbàlagbà, ṣe ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ọkùnrin, ṣe ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Obìnrin, ṣe ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó ní èrè nínú. Ẹ̀yin náà wò ó bí Joseph ṣe gùrùgùrù, kò sí tí ó ṣe Màríà o. Ṣùgbọ́n oríyìn tó gbà tó sì tún gbà kò lè rí gbà. Ṣùgbọ́n ní gbogbo ọ̀nà la fi lè ka ọ náà sí olótìtọ́ ọkùnrin. Mo pẹ̀yìn ọ̀dọ́ níyà, àtẹ̀yìntẹ̀ tí ń jọ ń bára yín gbé, ẹ yí padà, ẹ lọ ṣègbéyàwó, ẹ yé ṣàgbèrè. Ẹ yé wá ìṣubú ẹlòmíràn. Ẹni tó ti ń ṣe dáadáa lọ́pọ̀lọpọ̀ ìgbà tó wá ṣàṣìṣe lẹ́ẹ̀kan, tó wá àṣìṣe kan ẹ ló wá dìmọ̀. Mo pè yín níjà, ẹ̀yin tẹ́ kì í ṣe ọ̀dọ́, wípé ẹ jẹ́ kí gbogbo wa pátá ká máa ronú sí ọ̀rọ̀ ká tó gbé ìgbésẹ̀, ká tó sọ̀rọ̀, ká tó ṣe nǹkan. Mo sì gbọ́ wá níjà pé tí nǹkan kan bá jẹ́ adarí fún èmi àti yín ní àkókò kérésì àti gbogbo ọjọ́ ayé wa, kò jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ṣé Ọlọ́run bàbá wa fún àkókò yìí àti gbogbo ọkàn tó ti tẹ́tí sí ọ̀rọ̀ yín. Mo gbàdúrà pé kí ọ̀rọ̀ yìí kó lè ran àwọn èèyàn yìí lọ́wọ́ láti sá fún àgbèrè, láti lòdì sí àgbèrè. Olúwa, láti sá fún ìṣubú ẹlòmíràn, gbà láti jẹ́ orísun gbígbé ẹlòmíràn dìde. Olúwa, pé kí a lè jẹ́ ẹni tí ó ń ro àròjinlẹ̀ ká tó gbé ìgbésẹ̀, ká sì tó sọ̀rọ̀. Gbọ́n nínú àròjinlẹ̀ wa, ká jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run darí wa. Ẹ ṣé fún ọdún yìí. Gbogbo àìní láyé ẹnì kọ̀ọ̀kan ẹ bá a pàdé. Ẹ ṣé ọdún náà ní ọdún ìbùkún. Ògo ní forúkọ mímọ́ yín. Ní orúkọ Jésù Kristi ní a gba àdúrà. Àmín. Ẹ ṣé tẹ́ tẹ́tí sí ètò yìí lónìí. Bóyá ẹ ní ìbéèrè kan àbẹ́ ní ìgbésẹ̀ kan tẹ́ ẹ rò pé ó yẹ kẹ́ ẹ gbé, mo lè fi ọ̀rọ̀ Ọlọ́run tọ́ yín sọ́nà lọ́tùn lósì.
Ẹ pè mí lórí 07038085652. Wọ́n ti fi sójú afẹ́fẹ́, 07038085652 àti 07087682122, 07087682122 àti 07055307492, 07055307492. Èyí tí mo pè ká ìyẹn ní WhatsApp wa. Nínú ọdún yìí, Olúwa yóò yí ayé rẹ padà sí rere. Ó dàbọ̀.
Adùn ní létí wa, gbọ̀ngbọ̀n rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi.